Ìrìnkèrindò nínú àgbáńlá ayé kẹjọ, ayé Àgọ́àlà. Àgọ́àlà tí a tún lè pè ní Fẹ́nọ́ọ̀sì ni ó súnmọ́ oòrùn sìkejì lẹ́yìn Mẹ́kúrì. Òun náà ló gbóná jù nínú gbogbo àwọn ayé tó wà ní sàkání oòrùn wa. Èyí rí bẹ́ẹ̀ nítorí bí ojú òfurufú rẹ̀ ṣe nípọn. Ìgbóná orí Àgọ́àlà lè tó 471 Sẹ́síọ̀sì. Díẹ̀ ni ilé ayé fi tóbi ju Àgọ́àlà lọ, ṣùgbọ́n ìpòyì Àgọ́àlà lórí ìlà àìfojúrí rẹ̀ yàtọ̀ sí ti ilé ayé. Bí ilé ayé ṣe ń pòyì láti ìwọ̀ oòrùn sí ìlà oòrùn, Àgọ́àlà kò pòyì bẹ́ẹ̀. Ìlà oòrùn sí ìwọ̀ oòrùn ní ìpòyì tiẹ̀. Èyí túmọ̀ sí pé lórí Àgọ́àlà ní ìwọ̀ oòrùn ni oòrùn ti ń yọ, tí ó sì jẹ́ pé ní ìlà oòrùn ni oòrùn ti ń wọ̀. 243 ọjọ́ ní ọjọ́ kan lórí Àgọ́àlà, nígbà tí ó jẹ́ pé 225 ọjọ́ ní ọdún kan lórí rẹ̀. Èyí túmọ̀ sí pé ọjọ́ kan lórí Àgọ́àlà pẹ́ ju ọdún kan lọ. Ní ojú òfurufú lọ́wọ́ alẹ́, Àgọ́àlà ni ó mọ́lẹ̀ sí kejì lẹ́yìn òṣùpá. Kódà èèyàn lè rí ní ojúmọmọ ní àwọn àsìkò kan. Bẹ́ẹ̀ sì ni Àgọ́àlà máa ń tẹ̀lé òṣùpá ní àwọn ìgbà kan. Ìdí nìyí tí àwọn bàbá wa fi máa ń pa òwe pé Àgọ́àlà ń bá oṣù rìn, wọ́n ṣe bóyá ajá rẹ̀ ní í ṣe. Kò sí ẹ̀rí pé ẹ̀dá abẹ̀mí kankan wà lórí Àgọ́àlà di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Kò sì jọ bí ẹni pé ẹ̀dá abẹ̀mí kankan lè yè lórí rẹ̀ pẹ̀lú bí ó ṣe jẹ́ pé ó gbóná débi pé àwọn ẹ̀rọ tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ fi ránṣẹ́ sí orí rẹ̀ ní àwọn ọdún kan sẹ́yìn yọ́ni ní kété tí wọ́n bà sí orí rẹ̀.